Àdúrà ló lè ṣe é, àdúrà ló lè ṣe o. Àdúrà ló lè ṣe é, àdúrà ló lè ṣe o. Gbogbo bí dọ́là ṣe ń lọ sókè o, àdúrà ló lè ṣe é, àdúrà ló lè ṣe é, kó wálẹ̀. Àwọn kan dúró, wọ́n fẹ́ gbé dọ́là ga. Ẹ bá wa bí wọ́n lè rè pé bọ́nà fàdúrà Nàìjíríà sí. Àwọn kan dúró, wọ́n fẹ́ gbé dọ́là sókè. Ẹ bá wa bí wọ́n lè rè pé bọ́nà fàdúrà Nàìjíríà sí. Àdúrà ló lè ṣe é. Gbé dọ́là tó lọ sókè o, àdúrà ló lè ṣe é, kó wálẹ̀. Àdúrà ló lè ṣe kó wálẹ̀ o. Bàbá mi ló sọ bẹ́ẹ̀, bàbá mi nínú Olúwa, my father in the Lord, Pastor Enoch Adeboye. Wọ́n ní Holy Ghost fire, more anointing, sir. Bàbá ní dọ́là ò bá ti di ₦10,000. Wọ́n ní ọpẹ́lọpẹ́ àwọn tí àwọn gbé àwọn àfàdúrà jagun pé ó yẹ dìde lórúkọ Jésù. Yorùbá wuyè mí náà wà lára wọn táwọn fàdúrà jagun. Ẹ máa yìn wá, ẹ dúpẹ́ lọ́wọ́ wa, Holy Ghost. Mo wà lára wọn. Ah, bàbá Adébóyè, more anointing, bàbá mi. Wọ́n ní ọpẹ́lọpẹ́ àwọn. Wọ́n gbàtí dọ́là bẹ̀rẹ̀ sí ní rise báyìí, wọ́n, ah, Ọlọ́run ti fi hàn wọ́n pé ibi tí dọ́là ń lọ yìí, orí ₦10,000 per $1 ni. Ọlọ́run ní irọ́, kò sí tó jọ. Bàbá kó guiding. Ẹ mọ̀ pé ẹlòmíì, àwọn míì já wèrè nínú àdúrà o. Bàbá kó guiding sí dọ́là ni pé ìyá ẹ̀ dọ́là ó yá bọ́ sílẹ̀. Dọ́là, wọ́n fún dọ́là ní hooking, wọ́n fún ní punch. Wọ́n bá dọ́là fà á o. Èmi náà wà lára àwọn tó jọ gbàdúrà ń gbà yẹn. Kí ló tẹ̀ ń rẹ́rìn? Kí ló ẹ má rẹ tẹ bá rẹ̀yìn èèyàn gan ló lè di wàhálà láàrin mi àti yín. Kí ló ń pa yín lẹ́rìn náà? Ọmọ Nàìjíríà, gbogbo nǹkan lẹ̀ kí ń gbàgbọ́. Ṣé gbogbo ṣóò tí mo fẹ́ ṣe lénìí, gbogbo fídíò tí mo fẹ́ ṣe lénìí, ọlọ́mọ àìpé lórí irọ́ ni gbogbo ẹ̀ máa bá dé. Kó má pé lórí irọ́ ni gbogbo ẹ̀ máa bá dé. Ẹjọ́ lọ́wọ́ mi download Tap Tap Send. Ká máa wo bí dọ́là ṣe ń lọ, pounds, euro, bó ṣe ń fò sókè, bó ṣe ń fò sísàlẹ̀, lẹ máa rí lórí Tap Tap Send. Ẹ tó bá fẹ́ send owó sí Nàìjíríà, anywhere tó bá wà in the world, ẹ rántí lo promo code mi ò ní àkọ́kọ́ tó bá fẹ́ ju owó sílẹ̀ kẹ́lẹ́ bá gba bonus yín. Abiola TTS, òun lẹ́ ń wò yẹn. Ah, abdadi mi o, Holy Ghost. Ọpẹ́lọpẹ́ àwọn àtàfàdúrà jagun fún yín. Ẹ ṣáà kí wá kẹ́yìn. Kí ló tẹ̀ sọ pé lórí irọ́? Ẹ bẹ̀rù Ọlọ́run o. Ẹ̀yin fásitì Yorùbá wuyì, ẹ bẹ̀rù Ọlọ́run o. Ẹ kí ló tẹ̀ ń rẹ́rìn báyìí nísìn? A máa play ẹ̀ fún yẹn, máa gbọ́ lẹ́nu daddy wa nínú Olúwa, Pásítọ̀ Adébóyè. Wọ́n máa ṣàlàyé fún yín wọ́n ṣe fi àdúrà jagun fún yín tí dọ́là fi wálẹ̀. Ẹ ṣé. Ah, kí n tó play ọba Adébóyè yẹ kọ́kọ́ pa yín lẹ́rìn. Àṣé àṣọlé Sunday Igboho àṣọ lọ́kọ̀ Sunday Igboho, wọ́n mú dání báyìí lórí íńtánẹ́ẹ̀tì. Kán mú yàn sọ́wọ́. Àdìsá àṣẹ ẹlẹ́ni tó ju ilẹ̀, ọba pariwo, ọba pariwo síta. Olóyè, èmi lè ṣakọ sí. Ṣé àwọn ọmọ tó wà ń tà sí, àwọn ọmọ gàngán sì ni orí àwọn ọmọ yẹn ti yí. Wọ́n ní ẹnìkan fi fídíò bàbá àbí orúkọ bàbá àti everything pertaining to olóyè Sunday Igboho, ó fi ń gbá àwọn èèyàn. Ẹ̀yin people yẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ gbogbo fídíò tí mo fẹ́ ṣòlè ní almost everything, irọ́ ló wà nínú ẹ̀. Ẹ má rẹ́rìn o. Olóyè, olóyè, ẹ̀là ẹ̀là ojú kan ọgbà daddy mi, daddy mi ẹ̀là. Wọ́n forúkọ, ẹ má forúkọ lóye bá, ẹ má borúkọ lóye jẹ. Ẹ bá fẹ́ gba èpè, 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 èpè alájọbí, ẹ yẹ kó rí yín pé o. Rẹ̀ tí mo olóyè máa play fídíò yìí káwọn èèyàn fi yín ṣe yẹ̀yẹ́. Wọ́n gbé bàbá mi wá sórí íńtánẹ́ẹ̀tì tipátipá. Wọ́n gbé lóyè wá sórí nẹ́ẹ̀tì tipátipá. Àwọn ọmọ wèrè, àwọn ọmọ yẹn ti ya wèrè gan. Ayé ta wà yìí, orí wọn ti yí burúkú burúkú. Ẹ ká kọ́ lọ sọ́dọ̀ bàbá wa, bàbá wa nínú Olúwa. Ó yá. Hallelujah.
Before our president came in, everybody knew that the major reasons why we were having financial problems, we'll be having it oh, before he came in, is the fact that a lot of money was being spent To import petrol. Ah. How can we be importing petrol where we have this in abundance here?
Bẹ́ẹ̀ ni, èmi ń lò mí.
We spent billions of naira on our refineries. They didn't work. So we can be able to keep on importing. That's why when the president came in, the very first day he came, he said, this money they spend in importing petrol, he says he cancelled it. And we were all rejoicing. Hey, thank God.
Thank God, hallelujah.
But some people were angry. Those who were making money from importing petrol. And they decided, okay, we will create a problem. And all of a sudden, Naira began to go down fast. I cried to my people, let us pray.
Oh, yeah.
Thank God some people joined me in praying.
Bí èmi.
Because the way Naira was going then, if God has not intervened, by now $1 will be about 10,000 naira. But God stepped in.
Tẹ́ bá rẹ́rìn pẹ́rẹ́, tí bá tẹ́ bá rẹ́rìn ní comment section, èmi àti ìjọba máa mú nǹkan lẹ̀ tó gbogbo nǹkan lẹ̀ kí n trust, gbogbo nǹkan lẹ̀ kí n believe. Ẹ tẹ́ bá fi lè gbọ́, tẹ́ bá fi lè rí ẹ̀rín, ta ló kọ lórí irọ́ sí comment section yẹn? Kí ló tẹ́ kọ lórí irọ́? Mo ń wò yín o, ẹ̀yin tẹ́ ń kọ lórí irọ́, mo ń rí comment yín o. Nítorí ẹ̀kẹ́ dúpẹ́ lọ́wọ́ àwa àfàdúrà jagun, àwa prayer warrior báyìí, Yorùbá wuyì, àfàdúrà jagun, mother in Israel. Kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ èmi àti daddy mi, Pastor Enoch Adébóyè. Kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ apá àfàdúrà jagun. If not, dọ́là máa ti di ₦10,000 per $1. Èyí náà máa ta búrẹ́dì sà. Kí ló tẹ̀ ń rẹ́rìn náà? A ní ẹ má rẹ́rìn lórí. Tẹ́ bá rẹ́rìn, wọn á wá sílé gbogbo ìwà, wọn á kó ẹran jẹ nínú pot ọbẹ̀ yín ni. À ń sọ̀rọ̀ gidi. Kẹ́tẹ́ kẹ́ máa dúpẹ́, kẹ́ máa ṣe thank you, prophetess wọlé Yorùbá wuyi, kẹ́ máa ṣe thank you fún mi. Ẹ wá ń rẹ́rìn. Ọpẹ́lọpẹ́ àwa tá fàdúrà jagun, dọ́là ọba ti wọ ₦10,000 per $1. Ah, Áfíríkà, Áfíríkà, ta ló ṣe wá báyìí? Ta ló ṣe wá báyìí? Yóò la máa bọ́ nínú ah! Ta ló ṣèkà fún wa báyìí? Ta ló kó ọpọlọ wa lọ ní Áfíríkà náà? Ẹ má sọ pé lórí irọ́ o, torí mo wà lára àwọn tó fàdúrà jagun fún yín o. Ní November 2024 yìí, 2024, àdúrà ló mú dọ́là wálẹ̀. Bẹ́ẹ̀ dọ́là ti wọ 1,000 something, seven something báyìí. Ẹ dákun, àti pounds àti euro àti gbogbo owó lèmi. Aṣẹ́wó, aṣẹ́wó ń kí yín o. Ṣé mi ò jẹ́ aṣẹ́wó lójú yín? Ẹ dákun, ẹ bá wa ṣẹ́ owó, ẹ bá mi ṣẹ́ owó torí Ọlọ́run. Ẹ́ ó ṣókì o. Ẹ jẹ́ à play another irọ́ ká tó lọ síbẹ̀ yẹn. Ṣe pé bàbá wa Adébóyè, wọ́n ti sọ nígbà kan, wọ́n níbi tọ́rọ̀ ń lọ nísìn, wọ́n tó bá yá, tó bá fẹ́ travel lọ sí Amẹ́ríkà, wọ́n láà need láti lo plane. Ṣe bẹ́ẹ̀ gbọ́rọ̀ yẹn? Wọ́n ní tó bá yá, tó fẹ́ lọ sí London, anywhere tó bá fẹ́ travel lọ, wọ́n ní wàá kàn sọ pé ibi báyìí London yá. Wọ́n ní gbogbo tó bá ti pè náà ló máa bá rẹ̀. Ah, tó bá di pé yẹn will come to pass, because ọba sọ pé ẹ̀ ní believe nísìn, wọ́n ní ṣùgbọ́n máa come to pass. Ẹ̀dẹ́ lọ̀rọ̀ Jésù o, ẹ̀dẹ́ lọ̀rọ̀ Jésù o. Mi ò ní kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ tó bá ṣẹlẹ̀, Tinubu á kàn sùn báyìí, á kàn jí ni, a rí i pé kò sí èèyàn kankan mọ́ Nàìjíríà. Ẹlòmíì, ìgbà tí kinní yẹn bá dé, tó bá ń wẹ̀ lọ́wọ́ ní balùwẹ̀, ló máa ní ẹ́ Àsìkò ti tó ìpè ó yá Amẹ́ríkà. Ẹ má sọ táwọn Amẹ́ríkà máa rí o. Èmi kọ́ ni máa sọ, èmi kọ́. Ẹ̀ka tó lọ sọ́dọ̀ olóyè Sunday Igboho, àwọn èèyàn ń pè, wọ́n pe attention mi sí ọ̀rọ̀ president wa, President Donald Trump, the 47th president of America. Àwọn kan circulate lórí ayélujára. Please, ẹ jẹ́ ká máa ṣe research wa. Ayé ti di ayé AI nísìn. Many of these videos circulating online are AI generated. Àwọn ọmọ tó wà ń ta ń sìn, tẹ́ bá ń gbọ́ ọ̀gbà ọ̀gbà ni wọn ó ń gbá lórí wọn burúkú burúkú. Níbi táyé dé nísìn, if care is not taken, wọ́n máa gbá ẹlòmíì wọ Galilee. Ibi táyé dé nísìn, wọ́n ti ń fi AI ṣe débi pé wàá máa sọ̀rọ̀ pẹ̀lú èèyàn ní video call. Trust me, ẹni tó ń bá sọ̀rọ̀ yẹn kọ́ ló ń bá sọ̀rọ̀. Wọ́n máa lo AI fi generate voice onítàn, wọ́n máa lo AI fi ṣe face onítàn. Ẹjọ́ máa sọ̀rọ̀. Ẹ̀yin ọkọ àtìyàwó tẹ́ bá wà nínú ilé, bí wọ́n sọ fún yín pé please, ẹ jẹ́ kí ọkọ, àárín ọkọ àtìyàwó, àárín ọmọ àtòbí ẹ̀ kó close débi pé tẹ́ bá ń sọ̀rọ̀ lọ, wàá mọ̀ wípé ọmọ ẹ̀kọ́ ló ń bá sọ̀rọ̀. Ọlọ́run bá ń kẹ́yà àgbà tí ìyá mi wà láàyè, tó bá lo AI, ó láwọn ibìkan tó máa ń sọ̀rọ̀ dé tó yẹ pé òní lè dá mi lóhùn. Relationship yẹn wà láàrin èmi àti ìyá mi tí máa sọ̀rọ̀ tó yẹ pé tí ó bá fún mi lésì, máa mọ̀ pé nǹkan ló ń sọ̀rọ̀. Àwọn tó wà ń sìn, ó ń gbá lórí wọn burúkú burúkú. Now watch this. Donald Trump just announced that America will no longer give visa to Nigerians. Ẹ má pa àwọn èèyàn sára. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run ọba bẹ̀ yín, ẹ má pa àwọn èèyàn. This is a fake news. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ káwọn èèyàn ṣèṣe. Ẹlòmíràn ṣáà láti process láti jápa. If you have access to jápa, please jápa o. Yes, ẹ jápa, because táwa náà bá jápa, táwa wà níbí bíi, you say how many people ló máa jápa? Táwa náà bá jápa, táwa sì wà Nàìjíríà, a lè má lè sọ̀rọ̀ báyìí. Ọ̀rọ̀ tá à ń sọ bí tọ́lá gbọ́dọ̀ wá sí Nàìjíríà. Táwa wà Nàìjíríà, táwa ń sọ kílẹ̀ wọ́n ti máa ṣe fún wa. If you have access to jápa, jápa. Gbogbo nǹkan tí wọ́n sọ pé ẹ Nàìjíríà wọn ò ní fún wọn visa kíní kan, kán lọ ṣe ọ̀nà wọn, kán lọ ṣe infrastructure wọn, kán lọ ṣe gbá, kán lọ ṣàwo. Trump never said that. He is just the elected president, the 47th elected president of America. He is not yet the president. Tó bá wà ní school nísìnyí, tó bá bi àwọn ọmọ wa pé, "Who is the president of America now?" Wọn ò ní kọ Donald Trump síbẹ̀. Wọn ò ní kọ Donald Trump síbẹ̀. Donald Trump kẹlẹ wá brighter future nílùú yín kẹlẹ sí. No, AI ni wọ́n lò. Ìyẹn dúró lẹ́gbẹ̀ẹ́ kan. Then another one tún lélẹ́yìí tí wọ́n sọ pé Nnamdi àní owó ṣògbẹ́ ṣe lé ní irọ́ ló pọ̀ nbẹ̀. Trump has ordered Nigeria government to release Nnamdi Kanu. How can Trump order? How can he order Nigeria president pé kàn release Nnamdi Kanu? He will not order. Wọ́n máa dialogue pẹ̀lú ara wọn ni. When they order for the arrest of Abba Kyari the tailor, ṣe rántí Abba the tailor, Abba Kyari? But tí Nàìjíríà ò release ẹ̀ fún wọn, kí náà ṣe? Wọ́n ní ṣe anything. Kò sí nǹkan tó máa ṣe. Wọ́n lè ṣe nǹkan mi lọ́nà mi o, ṣùgbọ́n wọn ò ní ṣe lọ́nà yẹn. Bí wọ́n ní ọ̀yá o, àmẹ́ Nàìjíríà ó ní àwọn procedure tó máa go through, ó máa láwọn kankan process tó máa ṣe. Tí Nàìjíríà bá gbà láti release wọn ni. Tí wọn ò bá gbà, wọn ò ní release wọn. South America ti ń pè pé wọ́n gbé ẹ̀hún kíní láti Finland, Nnamdi Kanu láti Finland wálé. Ṣé wọ́n gbé wálé ni? Wọn ò lè gbé wálé because Finland ò release ẹ̀. Gbàtí Kenya ń release Nnamdi Kanu, ṣé wọn ò jí Nnamdi Kanu gbé? Ok, Finland, Samuel Ekpa, I'm sorry, tọ́ni kò fi Samuel Ekpa kalẹ̀ fáwọn, ṣé wọ́n fi Samuel Ekpa lẹ̀ fún wọn ni? Wọ́n tó lọ sí kíní tó gbé Nnamdi Kanu ní Kenya, wọ́n gbé olóyè Sunday Igboho. Ẹ mọ bí Nàìjíríà tó pọ́n ti ẹ̀ ju Benin Republic lọ nígbà yẹn tí wọ́n sọ pé kí Nàìjíríà release olóyè Sunday Igboho fáwọn, àkí Benin Republic release olóyè Sunday Igboho fáwọn ní Nàìjíríà, wọ́n release olóyè Sunday Igboho. Sọ báyìí káwọn máa fún yín ní hypertension, kó má gbé yín lọ́kàn, kó má gbé yín lẹ́mìí gbóná, kó má gbé yín lọ́kàn sókè. AI nìkan tí wọ́n ń lò.
Ẹ ká máa ṣe research wa dáadáa. Then another one tó ń sọ pé Tinubu, ah, ayé ti dojú kejì. Gbogbo tí mo bẹ́ ṣe lé ní bẹ́ẹ̀ ni, 50% ẹ̀ irọ́ ni. 50% of my show today, irọ́ ló bá dé. Lórí irọ́ everything. Wọ́n ní Tinubu wípé Trump bọ́ta, ó ní Tinubu fún òun ní kíní kan million dollars, bó dúpẹ́ lọ́wọ́ Tinubu, bó fún òun ní kíní kan million dollars láti fi ṣe election. And you think Trump will come out láti wá sọ bẹ́ẹ̀ síta? Ẹ má yẹ kó máa tàn wá. Yorùbá Wuyì, a máa ṣe research lórí àkàwé lóòótọ́ o, a lè má gbóyìnbó o, ṣùgbọ́n a máa tọpinpin, a máa ṣe research lórí ọ̀rọ̀ tá a máa mú wá fún yín. Mo sọ pé wàá ti follow Yorùbá Wuyì, Ọlọ́run, you are missing o. Ògùn alájẹ ń gbọ́. Tó o bá ti follow page Yorùbá Wuyì, àwọn ọmọ ò tí ì já sí nìyẹn o, ò tí ì já ń já sí. A máa ṣe research. Ṣóòótọ́ ni kínní, ṣé irọ́ ni? Gbogbo irọ́ ni. Tí Tinubu fún òun ní kíní kan million dollars, and you think Trump máa wà so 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 dìdìrìn, so daft, táwa sọ bẹ́ẹ̀ níta? Ẹ bóyá lẹ mọ̀ tó wà láàrin àwọn olóṣèlú yìí, bóyá òun lẹ mọ̀ tó wà láàrin àwọn people yìí, bóyá lẹ mọ̀ awo tí wọ́n ó ju awo bẹ́ẹ̀ kí n dárúkọ awo kankan, awo tí wọ́n ó ju awo tẹ̀yìn rí níta lọ. The more you look, the less you see. Trump àwa gọ̀ títí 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 títí, àwa sọ pé ìyẹn síta pé òun dúpẹ́ lọ́wọ́ Tinubu. Ta ló sọ ọrú ẹ̀rí? Òun dúpẹ́ lọ́wọ́ Tinubu o, ó ṣe báyìí fún òun, wọ́n wá ń gbé wá fún yín, èyí náà wá ń káyà sókè, ẹ wá ń káyà sókè. Irọ́ ni, irọ́ tó jìnnà sóòótọ́ ni. Please, ẹ calm down, ẹ calm down. Jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ fọkàn ara yín balẹ̀. Please, if you want to share any news, ẹ jọ̀ọ́, ká yẹ ká máa try. Ayé ti ṣe débi wípé kò sí tí wọ́n lè fi AI ṣe. Wọ́n ní báyìí jòkó nínú fọ́tò la máa bá rẹ̀. Òwe ayé àtijọ́ ni o. Àwọn ọmọ tó wà ń ta ń sa ọmọ Gen Z, wọ́n ti change òwe. Ọlọ́run, o lè jókòó sínú fọ́tò báyìí, wọ́n á dẹ̀ ṣe wà máa jó. Wọ́n ti ṣe fọ́tò tó ń sọ̀rọ̀. Bí ṣe wà yín sìn, bí ṣe sí nígbà tí ìyá mi kú yìí, wọ́n ti ṣe AI tó yẹ wípé fọ́tò ìyá mi àti fọ́tò mi, a dẹ̀ máa hug ara wa. Wọ́n ti ń ṣe ní ọkọ àtìyàwó. Anything tẹ́ bá rí online nísìn, ẹ máa ṣe research dáadáa nípa ẹ̀. Ayé àtijọ́ wọn ní photo evidence, nísìn video evidence gan wọ́n ti ń ṣe ní AI. Irọ́ ti ń ju òótọ́ lọ. Ní Bíbélì sọ pé Jésù ní tóun bá padà wá sáyé, ṣóun ó wà bá òtítọ́ láyé mọ́? Tóun bá padà dé, ṣóun máa bá òtítọ́ láyé mọ́? Wọ́n ti ń fi AI gbé ọkùnrin sórí obìnrin o. So if you see anything maybe about your wife, ọ̀gbẹ́ni, ṣe research dáadáa kó tó fi igi fọ́ orí ìyàwó ẹ o. Mo advice ẹni o, ṣe research dáadáa dáadáa kó tó jọ ìyàwó ẹ ní kùmọ̀ lórí. Tẹ́yìn ọkùnrin, owó tó wà lára yín, àgbákò owó ni. Obìnrin tó bá mú owó tó wà lára ẹ̀yìn ọkùnrin, obìnrin yẹn ò ní gbélé ọkọ. Ẹ jowú ju. Mi ò lè sọ o. Èyí tẹ́ ń wo mi, alpha, báwo lọkọ yín kàn kí n jowú? Torí bọ̀dá àdìsá ẹni pé àwọn ọkùnrin wọ́n jowú o. So ẹni tí wọ́n máa ṣe, olóyè, ẹ sọ̀rọ̀ sókè. Wọ́n mú bàbá mi àdìsá, bàbá by fire by force, wọ́n wá sórí íńtánẹ́ẹ̀tì, wọ́n pariwo àṣẹ lọ́kọ. Olóyè alpha, how market, how market? Ẹ mọ̀ pàgùn mu òwò ní Ọlọ́run. Kò sẹ́ni tó tẹ́ yín sórí igbá, sórí àtẹ tí ó tà. Kò sí bí nǹkan máa tó máa tẹ́ yín sórí igbá tí ò ní tà. Ẹgẹ́ sọ́lẹ̀ bàbá o. Ẹ ti di, mi mọ bí mo ṣe fẹ́ sọ, ẹ ti di ẹ̀hún igi àràbà ńláńlá. Èèyàn máa gbatẹ́gùn lábẹ́ ẹ̀rọ, máa gbatẹ́gùn lábẹ́ ọ̀tá igi yẹn, máa lọ síbẹ̀, máa lọ gbatẹ́gùn. Ọ̀rẹ́ ẹ̀ máa lọ síbẹ̀, máa lọ relax. Ẹni tó nífẹ̀ẹ́ yẹn, tí ò nífẹ̀ẹ́ yín náà fi yín jẹun nísìn. Àdúrà mi sẹ́lẹ̀dùmarè ni wípé gbogbo ìgbà tílẹ̀ Yorùbá máa dé lásìkò ní kíákíá tí ò ní pẹ́ jù pàápàá, ká má fi yín ṣàwátì.
Àtẹ̀yìn àtàwa kájọ pàdé lórílẹ̀‐èdè wa, kẹ́ ẹ ṣàṣeyọrí, káwa náà ṣàṣeyọrí, kínú wa dùn, káyọ̀ wa kún. Àdìsá, ìpẹ̀lẹ́, má bínú please. Ẹni tó ń lo orúkọ bàbá Sunday Igboho fi gbá àwọn èèyàn ọ̀hún, kẹ́lẹ́ bá wa unfollow ẹ̀. Ẹ gbọ́rọ̀ lẹ́nu bàbá fún ara wọn.
Tó sinwó ńlẹ̀ àná oríkù sàyà ẹ pé àkúsì lọ́wọ́ Saheed yẹn. Ó ní kọ̀ra wí kọ́ta wí májà tó sí lé.
Ó ní àfẹ́ tó bá fẹ́ wù tó fẹ́.
Ẹ ó ní kọ̀ra wí kọ́ta wí májà tó sinwó ńlẹ̀ àná oríkù sàyà díndín ọkùnrin ogun. Ó ní níyàwó kúkúrú wúlò ńjọ́ ọjọ́, ọmọ burúkú wúlò fún àjọ tí jẹ̀gbọ́n bá dé. Saheed orípọ̀.
Ó ní àfi tí ẹni tó bá ti wù tó fẹ́ kú.
Ẹ Ó ní apátápàrà ọkùnrin ogun, ikú ayé tí pakú jẹ Sunday ni òkúta pàtàkì tọmọ lè sọ pé kò dáa tó wá pàpà wá padà dégúnlé.
Òun ló máa.
Ìgbòho ṣá owó bàbá dá mi ọfẹ pọn dísà èèjò pin pin pin, ó di fàmí fà ẹ lọ́wọ́ ẹ̀ ní ilẹ̀kùn ló já sí. Ọba ńlá orípọ̀ fún Saheed ẹ yọ̀ọ́ dẹ̀ sáré sọ̀rọ̀ lórí kíá. So ẹ̀yin tèmi, ibi tí mo wá ń lọ gangan, mo mú report ẹnìkan wá. Mo fẹ́ kẹ́ ti bá mi invite àwọn èèyàn dáadáa kí n tó sọ. Á láti wà very careful ká mọ̀ lọ bọ́ sí ọwọ́ àwọn scammer. Ọmọ kan ń bẹ tó ń lo orúkọ mi tó fi ń scam àwọn èèyàn. Àwọn èèyàn dẹ̀ follow ẹ̀. Ó ní followers bíi 16,700. So òun ò follow ẹnì kankan. Gbogbo ohun tí ń bẹ lórí kinní yẹn, ó ní Sunday Igboho. Orúkọ tó fi open account yẹn ni Sunday underscore Igboho One, yeah, Sunday_Igboho1 òun rèé.
Sunday underscore one.
Mo fẹ́ kí o gbẹ̀yìn yẹn kẹ́ lọ unfollow ẹ̀, ẹ lọ unfollow page yìí kíákíá. Ó fi ń scam àwọn èèyàn ni. Ẹ rí pé òun gan unfollow ẹ̀ nìkankan rárá rárá. Ẹ jọ, zero followers ni. So ó fi ń scam àwọn èèyàn. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ bá ti follow page yìí, Sunday_Igboho1, ẹ lọ unfollow ẹ̀ kíákíákíá. Ó fi ń scam àwọn èèyàn. Mi nìkan ni mo ní page yẹn. Mi ò mọ ọmọ tó lọ open ẹ̀. Ọlọ gbogbo tí ń bẹ lórí page yẹn, fídíò mi ni òun gẹ. Gbogbo information fídíò ẹ page yẹn pátápátá, èmi ló wà ń bẹ, èmi ló fi síbẹ̀. Mo fẹ́ kẹ́ jọ kẹ́ unfollow ẹ̀. Mo dẹ̀ ti report ẹ̀ fáwọn TikTok láì níye gbà pé kí wọ́n bá mi block page yìí. Èmi ò understand wọn. Báwọn náà bá bóyá ń bribe wọn ni, báwọn náà ní nǹkan gbà ni. Mi ò understand. Ẹjọ́ ẹ̀yin tèmi, ẹjọ́ mo fọlọ́ ń bẹ̀yìn, Ọlọ́run ní dáhìn láàmú. Sunday_Igboho1, ẹ lọ unfollow ẹ̀, kẹ́ padà kú mbẹ pátápátá. Ó fi ń scam àwọn èèyàn tó fi ń gbowó lọ́wọ́ wọn ni. Ẹjọ́ page yìí, mi ò mẹ́ni tó ní. Ọmọ kan ló lọ open ẹ̀. Ọmọ náà ọdẹ ọmọ máa báwọn yẹn sọ̀rọ̀, ọmọ máa. Tó sin wó ń lé àná oríkù sàyà ẹ pé àkúsì lọ́wọ́ Saheed yẹn. Ó ní kọ̀ra wí kọ́ta wí májà tó sí lé.
Ó ní àfẹ́ tó bá fẹ́ wù tó fẹ́.
Ẹ ó ní kọ̀ra wí kọ́ta wí májà tó sí wó ń lé àná oríkù sàyà díndín ọkùnrin ogun. Ó ní níyàwó kúkúrú wúlò ńjọ́ ọjọ́, ọmọ burúkú wúlò fún àjọ tí jẹ̀gbọ́n bá dé. Saheed orípọ̀.
Ó ní àfi tí ẹni tó bá ti wù tó fẹ́ kú.
Ẹ Ó ní apátápàrà ọkùnrin ogun, ikú ayé tí pakú jẹ Sunday ni òkúta pàtàkì tọmọ lè sọ pé kò dáa tó wá pàpà wá padà dégunlé.
Òun ló máa.
Ìgbòho ṣá owó bàbá dá mi ọfẹ pọn dísà èèjò pin pin pin, ó di fàmí fà ẹ lọ́wọ́ ẹ̀ ní ilẹ̀kùn ló já sí. Ọba ńlá orípọ̀ fún Saheed ẹ yọ̀ọ́ dẹ̀ sáré sọ̀rọ̀ lórí kíá. So ẹ̀yin tèmi.
Ṣé ẹ̀ ń gbọ́? Ẹ ti mọ nǹkan tí mo fẹ́ sọ. Ìyá kan tiẹ̀ wà lórí péèjì mi ní comment section. Ẹ ṣọ́ ara yín gan. Mo fẹ́ wá orúkọ yín, mo ti gbàgbé orúkọ yín ni. Tí wọ́n ti bá sọ̀rọ̀ ẹ̀pọ̀n báyìí, ẹ máa wá mú dání. Irú oríkì wo ní òfẹ́ pọ̀n dísè ejò pínpínpín? Ejò ń fa ẹ̀pọ̀n, ẹlẹ́pọ̀n ń fa ẹ̀pọ̀n, ọwọ́ ẹni tẹ́pọ̀n bá já sí ló lẹ̀pọ̀n. Tùhálẹ̀ bàbá tùhálẹ̀ ẹ o, ó tó kéèyàn rí yín báyìí kó dọ̀jì. Ẹ tó lè gbódìdí ẹ̀pọ̀n kó fi dísà ejò. Mo rí yín, mo bẹ́ẹ̀ rí sà. Yes sir. Sunday_Igboho1 lórí TikTok, wọ́n ní ẹ lọ bá wa unfollow ẹ̀. Àfàdísá bá yín ṣeré o, àfi májà bá yín ṣeré o. Ẹni tó ń lo Sunday_Igboho1 lórí TikTok, a fi Ọlọ́run ọba bẹ́ẹ̀. Orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Ẹ má borúkọ Àdìsá jẹ́ o. N tó máa dé tó máa wá di pé àwọn máa pè nípa ìjọ ẹ fọ́tẹ́ ẹ̀ ní 1,000, ẹjọ́ ẹ fọ́tẹ́ ẹ̀ ní two. Elédùmarè ò ní jẹ́ kó ṣẹlẹ̀ sọ́mọ Adéyẹmọ.
Ó ń sọmọ olókùú bẹ́ẹ̀ ni àní símọ́ bàbá ẹ̀. Àgbákò tó máa dé tó máa gbígbá bára fún Àdìsá, Ọlọ́run ò ní jẹ́ ó ṣẹlẹ̀. Gbàtẹ́ yìí ń ṣe báyìí nísìn, tẹ́ ẹ mórúkọ ẹni tó jẹ́ bíi mẹ̀sáyà fún wa ńlẹ̀ Yorùbá, tẹ́ tó fi ń lu àwọn èèyàn ní jìbìtì, tẹ́ fi ń gbowó lọ́wọ́ àwọn èèyàn, ṣó wá dá báyìí? Ṣe lè ṣe bẹ́ẹ̀ fáwọn politicians Nàìjíríà tó máa trace yín sí àbí tó máa track number yẹn sí? Wọ́n lè track yẹ. Forget say you no put anything. If wọ́n máa track ẹ, máa track yẹ, wọ́n á dẹ̀ gbé ẹ síta. Ṣùgbọ́n tó pàdísà jábí àmọ́ wọ́n jẹ́ ẹni tó dáa. Ìròyìn tá à ń gbọ́ nípa ẹ̀ ní lálábùrú, mi ò tí ì rẹ̀ kan mú jáde báyìí. Àbẹ́yìn tí rẹ́ ni wọ́n mú jáde, mi ì tí ì rẹ̀ kan báyìí mú jáde. If not, tó bá pẹ́ lòmíì ni kò ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan. Wọ́n láwọn ti report ẹ̀ fún Facebook, ẹ̀ fún TikTok. Ẹ wá mú daddy wá, gbé wọn wá sórí TikTok by fire by force. Ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run o. Mr Sunday_Igboho one fake, Mr Fake, fake, fake Sunday Igboho ní tiyín. Sunday_Igboho one lórí TikTok. Ẹ bá wa lọ follow ẹ. Báyìí káwọn ayé tẹ́wọ́ gbà ọ̀rọ̀ ẹ o. Ànádà lórí irọ́ la tún gbé wá yẹn. Ẹ kí bàbá mi jó fún yín. Ah, daddy mi, ọmọ olódò òde Àkànbí, tá máa fọ́gi mọ́ wọn. Ọlá Chicago boy ẹ̀ lè pa mí. Ṣètìmá àwọn Nigerians, àwọn sùkúrú pé bí ń pa wọn, bàbá mi mú jọ Chicago boy ẹ ẹ ẹ ẹ ajé bàbá yìí ó jayé kú ní bọ́ìsì. Ṣètìmá ó náà ra Nàìjíríà ti ń sunkún pé bí ń pa wọn. Ojú everybody máa bó, ebi máa fọ́ ojú anybody. Àwọn náà máa jayé orí wọn, wọn ò ní jayé kẹ̀. Àwọn náà bá ti ń jẹ́, wọ́n rán yín iṣẹ́, wọ́n rán gbéṣẹ́ rán yín, wọ́n máa jayé orí wọn. Àwọn dá lórí irọ́ nìyẹn o. Àbí lórí irọ́ kan ní tí wọ́n ń jó yẹn, lórí irọ́ ni. Wọ́n ní olówó kan láàrún òtòṣì mẹ́fà, àfẹ̀síkò náà má dòdòṣì. Ṣùgbọ́n àwọn eléyìí ti pákéjì ara wọn burúkú burúkú tó yẹ pé wọn kí ẹ̀, wọn ò lè dín olóṣì, ṣùgbọ́n wọn ò ní tìjú. In a country táwọn àwọn ọmọ ìlú ń sá kiri, tọmọ ẹlẹ́ran ń jẹ gungun, tọmọ aláṣọ ń wà kísà, tí Boko ń wọlé pa anybody anyhow. Ṣùgbọ́n president àti vice president, àwọn ń jayé orí wọn, wọn ṣáà lè wá kú. Mi ò lè wá kú, mi ò lè para mi, àlùbáríkà àlùbáríkà mo ń tọrọ. Bàbá máa jó o, wọ́n máa ṣe fàájì, wọ́n máa ṣọmọ. Tó bá dọ̀là tó máa gbà kó tìbò, ṣé ẹ̀ ní dìbò ni? Ẹ tún máa dìbò, ẹ máa dìbò. Ah, wish pé àwọn tí wọ́n mú páàsì lé olóyè Sunday Igboho kalẹ̀, mo wish pé kí n rí wọn sójú báyìí sí, kí wọ́n á bí wọ́n pé how far, how market, èló lẹ́yìn ń ra epo ládùúgbò tiyín, èló lẹ́ gbà lọ́wọ́ ìjọba tẹ́ fi mú páàsì Sunday Igboho kalẹ̀? Sówó yẹn tó yín ra epo lítà kan sìn? Nígbà tẹ́ ẹ̀ tí gbowó, èló lẹ́ ra epo? Nígbà tẹ́ ẹ gbowó, èló lepo dà? Ẹni tó ní 10 million nígbà tí wọ́n ti lọ́lọ́yè Sunday Igboho kúrò nílé, kí ló lè fi rà? Ẹni tó ní 10 million nísìn, kí ló lè fi rà? How market? Ṣé náà yín ti dúró? No, it's just a question o. Mo kàn ní kí n bèrè ní o. Ẹ̀yin tẹ́ mú pàṣẹ Àdìsá kalẹ̀, mo kàn ní kí n bí yín ní o. Ẹ má bínú o. Gbogbo ẹ̀yin tẹ́ fa Sunday Igboho kalẹ̀ Torí tí kúlẹ̀ ò bá pààyàn, tó dé ò lè pààyàn. How market nísìn? Èyí lẹ́yìn ra búrẹ́dì ládùúgbò yín, nílùú yín, ṣé wọ́n róko dá? Ṣáwọn àgbẹ̀ ń lọ sóko nísìn? Báwo ni báàgì rice ládùúgbò yín? Èló ni wọ́n tà fún yín? ₦30,000 àbí? Owó school àwọn ọmọ yín kan ti dínwó torí ẹ̀yin lẹ́mú pàṣẹ Sunday Igboho kalẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀yin antagonist, agotagoláìsì àbí antagonist ni wọ́n pè yín, àbí kí n pè yín ní angolist tó kọ́ lójú òyìnbó ta lè sọ lórí íńtánẹ́ẹ̀tì kọ́ wá lọ ṣá mi ní blocking. Gbogbo yín, alpha alpha, how market, ẹ̀yin alábọ̀dé, gbogbo ẹ̀yin tẹ́ ìfẹ́ Yorùbá Nation jọ́ kínní àná, alpha, ẹ̀ lè ya wèrè mọ́ Tinubu lọ́wọ́ o. Àkànbí ọmọ lọ́dọ̀ òde, ó ti dánmọ́ lódò, orí máa fọ́ orí anybody, orí everybody máa padà pé last last. Àwọn olùkárà sàbí lúkúlúkú tọ́nà wọlé Haúsá nísìn tí wọ́n ń recruit àwọn èèyàn pẹ̀lú ₦1 million náà fi ń recruit àwọn ọmọ ń sìn o. Àfẹsì káwọn ọmọ Yorùbá má lọ máa join wọn, àbí kò lè possible ni? Ṣé àwọn ọmọ Yorùbá wọn lè máa lọ join àwọn olùkárà sàbí lúkúwá sàbí lúkúlúkú náà pè wọ́n ni? Ṣé wọ́n lè máa lọ join wọn? Máa join ni wọn. Ẹlòmíì ò rí ₦1 million rí, ₦1 million ẹlòmíì ò rí rí. Á dẹ̀ jẹun àjẹtọ̀sán. Àti show fídíò fún yín. Ẹ tẹ́ bá ti follow Yorùbá Wuyì, ẹ lọ wo fídíò tí mo show, ẹ lọ wo fídíò tí mo show ibi tí wọ́n ti gba owó débi pé wọ́n tún da owó sínú, wọ́n ń da owó nù sínú igbó. Orí wọn ti yí, wọ́n ti mu gọ̀ǹgọ̀ǹ, wọ́n ti mu, wọ́n ti fa gum, wọ́n ti fa yánṣùṣù, àwọn ti gbé kòlóṣkòlóṣ, ojú wọn ràn báyìí ni. Bí àná rí owó rí, wọ́n ń já bale wọn 1,000, wọ́n ń dà sínú igbó. Bale wọn 1,000, wọ́n ń dà sókè. Tí wọ́n lè fi fídíò yẹn sí show yìí, máa fi sí kí wọ́n yẹn ń da owó sókè, owó Nàìjíríà bákan gbé torí ẹ̀yìn Facebook máa ṣe ti wá fọ́lọ́run. Kí wọ́n yẹn ń da owó sókè tó wó wà ńlẹ̀lẹ̀ àbí tí wọ́n block níbẹ̀ tí wọ́n ti fún àwọn ìbọn dání ni. So Facebook dẹ̀ nígbà kémi ṣú ẹ̀, àwọn èèyàn ń ṣù ẹ̀ lọ́dọ̀ wọn, ṣùgbọ́n èmi, wọ́n ti report page mi, ayé page yẹn ti fẹ́ẹ̀ ta. Tí page yẹn bá táyé wọn lọ́nà jẹ́ kó yà sọ́dọ̀ mi ni. How market, gbogbo ẹni tẹ́ ti tẹ́ report olóyè Sunday Igboho, ṣe ẹ ti ń retí Lukawasi? Ẹ ti ń retí Lukawasi àbí lúkúlúkú ni ẹ ń retí wọn? Wọ́n bọ̀ wá báyìí. Sunday Igboho kú sí Nàìjíríà nísìn, àwọn ọmọ èdè sí Nàìjíríà, wọ́n ti lè sẹ́yìn òdì, inú yín dùn. Èyí ní wà láyé kí tiẹ̀ má bà, èyí ní wà láyé kí tiẹ̀ má bà, tí yín náà ti bá ẹ̀yìn náà. Àwọn lúkúlúkú ti dé bàǹtàṣì. Pàdé mi lórí YouTube tó bá fẹ́ wo full video. Ẹ ká lọ sí ibi tá a ti ń bọ̀. Most show tí mo fẹ́ ṣe lé ní irọ́ ló bá dé, lórí irọ́ ni. But ẹ jẹ́ ká wo bí àwọn army ṣe lọ sí inú igbó tí wọ́n detect ibi tí àwọn, kí lórúkọ ẹ̀, àwọn agbésùnmọ̀, àwọn terrorist ní ilẹ̀ Haúsá. Wọ́n lọ sí inú ibi tí wọ́n rí ẹ̀wọ̀n ẹ̀lẹ́tíríkì wọn mọ́, ibi tí iná gbà wọbẹ̀, gbà wọlé Haúsá. Wọ́n dẹ̀ lọ blow ẹ̀ off. Ẹ ń bọ̀ ní ìlú tó lọ́ba, tó níjòyè. Àwọn army ti lọ síbi tán ti blow ẹ̀ off, despite pé àwọn agbésùnmọ̀mí ló blow ló ah chakamaganga. Àwọn èèyàn ti ya wèrè, wọ́n ti mú yálà bí wọ́n ti ṣe tán, bí àpè ti fẹ́ dún, àbí tí iná bá ti di blackout, òkùnkùn mẹ́ni ọwọ́ òru là ń ṣèkà. Ṣé ẹni tó ṣèkà lọ́sàn-án tó fara rẹ̀ lọ ni? Òru lèèyàn máa ń ṣèkà. Bí àbọ̀n ti ṣe tán ni. Ṣé wọ́n sọ ní last year pé àwọn ń dúró de kán blow whistle ni? Ṣé kìí pọ́n ti fẹ́ blow whistle? Be safe o. Everybody be safe o. Ọlọ́run máa ṣọ́pàdé wa o. Àwọn ọmọ ríra pẹ̀ láyọ̀ o. Àní gbọ́ bànújẹ́ lórí ẹ̀yin tẹ̀wá Nàìjíríà. Ẹ̀yin náà ò ní gbọ́ pé aburú lórí wa láṣẹ Èdùmàrè. Lẹ́dùmarè á gbà wá. Àwọn tí wọ́n ń blow kíní káàkiri, àwọn army Nàìjíríà ni wọ́n lọ síbẹ̀. Nàìjíríà army lẹ́ ń wò yẹn.
Àgbákò ṣọ̀tọ̀ọ̀tọ̀. Àbúrò kí lélẹ̀.
Alhamdulillah, faa min jaltina yimɓe e ɓillaade aduna, min Jaara ko faade ɓillitaade aduna woni e laakara. Nden alhamdulillah, sakiraaɓe, wolde jihaadi illa annabaji nula fa hannde ka fay muɗum ɗiɗo heddi mo Allah subahana wa taala muyani ɓural ko o ronata ka fay, mo Allah muyani sahaba ko oɗo ronata ka fay, mo Allah muyani tariki mare jantoyede e tariki e lobbi on ronata ka fay annabaji woni sahabaɓe. Nden alhamdulillah, sakiraaɓe, Allah subahana wa taala o heddanayi en ɗo majje fewi. Allah subahana wa taala fewi neɗɗo ko neɗɗo soninake yeehi lakara fof hijja wala ko Allah fewi. Nden alhamdulillahi, ina e jihaadi.
Èdè Nàìjíríà náà ń sọ lẹ́nu. Ẹ má bí mi pé èdè wo ni wọ́n ń sọ lẹ́nu. Ẹ má bí mi. Kí ló tẹ̀ ń béèrè lọ́wọ́ mi? Ṣé ẹ̀gbẹ́dẹ̀ tí wọ́n ń sọ ni? Ó yẹ èmi náà ń béèrè lọ́wọ́ yín. Èdè wo lẹ gbọ́ tó ń sọ? Èdè wo lẹ gbọ́ tí wọ́n ń sọ? Ẹ bá wa sọ sókè. Ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè. Bàbá mi ti lu ó ṣe ọmọ olódò òde Àkànbí. Àkànbí ọmọ olódò òde o, ọmọ olódò òde o. Àkànbí ọmọ olódò òde o, ọmọ olódò òde o. Àkànbí nìyẹn, ọmọ olódò òde Àkànbí, ó jó fún yín. Orí everybody máa padà pé last last. Kí ni mo sọ? Orí everybody wọ́n máa padà pé nígbà wo? Last last. Ṣé ó wù yín ká gba Yorùbá nation àbí kò wù yín? Ẹ sì ń fapá já, ẹ sì ń jápá mọ́nú àbí? No, ẹ sọ̀rọ̀ sókè. Ẹ sì ń jápá mọ́nú. Náà wọ àwọn tó ń wọnú igbó yẹn, àwọn Nàìjíríà mi nìyẹn. Wọn táwọn fúnra wọn kó dání wọ́n fi wọnú igbó. Èwo ni wọ́n ní nínú ẹ̀? Ìbọn pekupeku ní ìbọn pekupeku. Many of you tẹ́ ẹ̀ ń ṣẹnu yánmọ́yánmọ́ bí ẹ ń fẹsẹ̀ rọ́gbẹ̀ ẹ ní abẹ́ni ẹ ní, ṣùgbọ́n ẹ ronú. Ó máa ní nǹkan tó máa ṣe tí yóò kí ń ronú. Ẹ rínú rò bí ẹ rínú rò ní o, bínú ni òrò yín ni o, bẹ́ẹ̀ dẹ̀ rógógùn tẹ́ máa fi ronú ni o. I don't know. Táyé lajú dé tó yẹ káwọn ọmọ tí wọ́n ní ọpọlọ ní ilẹ̀ Yorùbá, tí wọ́n ń ṣe dáadáa, tí wọ́n ń ṣoríire. Ọmọ wa kan ní màá mú fídíò yẹn wá. Mi fẹ́ fídíò mi kó máa long jù ni. Ọ̀rọ̀ dẹ̀ máa ń gbé, ọ̀rọ̀ máa ń gbé, ó máa ń gbé mi nínú. Because tí n bá wo báwọn èèyàn, báwọn ọ̀dọ́ wa, bórí wọn ṣe ti yẹ̀, tó ti kó ẹ̀sìn sí wọn lọ́pọlọ tí wọn ò rínú rò. Á dà pé kí n wá pankẹ́rẹ́. Tó bá pọ́ Ọlọ́run lè gbà mí láàyè pé Yorùbá wuyì kọ́lọ́run legalize ẹ̀ fún mi. Àwọn ọ̀dọ́ Nàìjíríà tó wọ́n jọ àgàgà ìfẹ́ ọ̀dọ́ Nàìjíríà, ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, Yorùbá wuyì á tó wọ́n jọ reset orí wọn. Máa fi pankẹ́rẹ́ nu orí ọmọ mi, orí adé yọ kókó báyìí, orí yín bó ṣe máa yọ kókó lọ́tùn lósì báyìí. Orí ni màá ti kọ́kọ́ nà yín, màá nà ọpọlọ yín, màá nà sense sínú orí yín. Because níbi táyé dé dúró nísìn, táyé ń lọ, because ayé ò tiẹ̀ dé dúró, ayé ti wọ trainers, eré burúkú láyé ń sá. China ti ń live in 2050, 2050 China ń live nínú ẹ̀ nísìn. Wọ́n ti ń ṣe train, ọkọ̀ ojú irin tó ń gbanú omi, tó ń gba ìsàlẹ̀ omi tí ò dẹ̀ ní rì. Wọ́n ti ń ṣe train, railway, wọ́n ti ń ṣe rail gba inú omi. Kì í ṣe pé omi adágún o, odò alágbálúgbú omi, wọ́n ti ń ṣe train gbanú ẹ̀. Wọ́n jáde sódì kejì. Ọlọ́run wo ni China ló ń sìn tí owó China ò ṣe depreciate, tó ṣe appreciate sí lójoojúmọ́, tí ò jẹ́ kí n ṣẹgbẹ́ náírà? China ti ń ṣe nǹkan oríṣiríṣi. Ẹ wọ́n lọ wọ àwọn ọmọ tí wọ́n ń ṣe, ọ̀dọ́ ni wọ́n. They are young guys, both ọkùnrin, both obìnrin. Ọmọ ọdún 4 China, ó ti ń kọ́ bí wọ́n ṣe ń gẹ irun fún yàn. Ọmọ ọdún 4 China, ó ti wọ́n máa mú bíríkì kan àti bíríkì kan tó máa lẹ̀ pọ̀, tó máa di gunlé, tó máa fi pílà sáàárín ẹ̀. Ọmọ ọdún 4 China, ó ti ń kọ́ bí wọ́n ṣe ń rán aṣọ.
Ẹ̀yin lè ka Bible jù, ẹ̀yin lè ka Kùránì jù, ẹ̀yin lè lo ọpọlọ yẹn. Nínú Bíbélì, wọ́n ní tó bá yá, màmá kàn sí yín láti ọwọ́, láti ẹnu ọmọ orí ìtẹ́. I don't know bóyá láti ẹnu, yes, ọmọ tó wà lórí ìtẹ́, láti ẹnu ọmọ ọwọ́, ó lọ́wọ́ máa kàn sí yín. Ẹ̀yin lẹ ka Bíbélì jù, ṣùgbọ́n ẹ̀yin lẹ yá dìdìrín jù. Tó lọ́ máa kàn sí yín yẹn, you are still waiting for miracle. Níbi tí wọ́n á parọ́ fún wa pé wọ́n bí ọmọ kan pẹ̀lú Kùránì, wọ́n bí ọmọ pẹ̀lú Báíbù. Ọpọlọ yín ò sọ fún yín pé ohun tí Ọlọ́run yín sọ fún yín níbẹ̀ pé òun máa kàn sí yín látẹnu ọmọ ọwọ́. Akùnrin mẹ́fà kan tí màmá mi ka Bíbélì kan fún mi pé tó bá yá, ohun tí àgbàlagbà 25 years, 30 years tó máa ṣe, ọmọ kékeré máa ṣe. At that time, tásìkò yẹn bá dé, ọmọ màá rọ ọmọ 15 years tó máa ra mọ́tò, màá rọ ọmọ 20 years tó ti máa kọ́lé. I was thinking gba pé, ah, ọmọ 20 years, ìgbà wo ló máa bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́? Mo wá ń ṣe pé èló ló máa gbà, èló ló máa save, báwo ló ṣe máa kọ́lé, báwo ló ṣe máa ra mọ́tò? Now, ṣó ń ṣe ní sàbí ò ṣe? Àwọn tí wọ́n ń ṣe TikTok nísìn, ọmọ ọdún 6 ti ní mansion. Ó ní pẹ́tọ́ ló máa ṣe gbà fún ẹ sí. Ọmọ ọdún 10 ti ń ṣoríire. Ẹ̀yin tó wá kù ẹ̀ wá rò yẹn afẹ́sìn. Ọlọ́run wo ni China ń sìn tí dọ́là ò ṣe jẹ́ 10,000 sówó China? China ti ṣe bíríìjì sórí òfurufú tí train ń gbà. Even New York wá mi bí òkè báyìí ní train ń gbà. Wọ́n ṣe ní ìpele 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 ìpele. Wàá gbẹ́nu sókè báyìí, wọ́n máa wo train tó máa lọ fóó lókè. Ọlọ́run wo l'Amẹ́ríkà ń sìn tí ò fọ́ dọ́là mọ́ wọn lọ́wọ́ kí $10,000 kó di ₦1 ní Nàìjíríà? Nàìjíríà tó yẹ pé $1 kò tó ₦1 nígbà kan, 80 kọ́bọ̀ ó ní $1 nígbà kan, tó wọ Nàìjíríà ju dọ́là lọ. Now, ẹ wá sọ fún wa pé ọpẹ́lọpẹ́ àdúrà tẹ́ ẹ ṣe. Ah, nǹkan ṣọ̀tá wa o, ògùn ń gbọ́. Ẹ lè má mọ̀, ọpẹ́lọpẹ́ àdúrà. Ah. Àfi ọpẹ́lọpẹ́ àdúrà náà. Kí ni mo sọ? Àfi ọpẹ́lọpẹ́ àdúrà. I don't know. I am just fed up of these people. Ọlọ́run, Ọlọ́run wo ni wọ́n ń sìn Benin Republic, Benin, Ghana, Togo? Ọlọ́run wo ni wọ́n ń sìn níbẹ̀ tí sẹ́fà tó yẹ pé bàtà lọ sí Kútọ́nù nígbà yẹn, a máa fi kíní ru owó ni. Sẹ́fà wá sáré títí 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 títí, ó wá bá náírà lórí ìrìn, ó wá fi náírà lẹ̀, ó wá bọ́ síwájú náírà. Náírà wàá jọjú mọ́ ní Kútọ́nù, ní Togo, ní Benin Republic, ní Sẹ̀mẹ̀. Ọlọ́run wo ni wọ́n ń sìn bẹ́ẹ̀ yẹn jàre? No, èmi ò ní o má kírun tó bá jẹ́ mùsùlùmí, kò jẹ́ kó rí ẹ pé pẹ̀lú ohun tó ń kí ni. Mi ní o má lọ sí ṣọ́ọ̀ṣì tó bá jẹ́ kírísítẹ́nì, kò jẹ́ kó rí ẹ pé pẹ̀lú ṣọ́ọ̀ṣì tó ń lọ ni. Mi ní o má ṣẹ̀ṣẹ̀ ṣe tó bá jẹ́ oníṣẹ̀ṣe, kò jẹ́ kó rí ẹ pé pẹ̀lú ṣẹ̀ṣe tó ń lọ ni, tó ń ṣe ni. Kó mọ̀ wípé àsìkò tọ́lọ́run fún wa pé ìgbà báyìí, tẹ́ bá ti ń dánmọ̀ gbà báyìí, ó yẹ kẹ́ lè rí orí rò báyìí. You see ọmọ 35, àgàgà lórí blue app Facebook yẹn, wọ́n ya wèrè gan bẹ́ẹ̀. Wàá wò mí bá ti kó rùngbọ̀n, rùngbọ̀n ti ga tó báyìí, kò sí ní tó lè sọ, kò gbọ́n pa. Ohun tó wà lórí ẹ̀ ni wípé Ọlọ́run ló máa ṣe. Sọlọ́run wá ráyè tìyín tó, sọlọ́run Ọlọ́run ló wá dilẹ̀ tó bẹ̀ yẹn ni. Ẹ jẹ́ ní bá ti download Renix Connect, ẹ̀yin tẹ̀ ń wọkọ̀, tẹ̀ ń wáyàwó, tẹ̀ ń wọ olólùfẹ́, tẹ̀ ń wá companionship, ẹ bá mi kàn sí Renix Connect. Ẹ̀yin táìsàn kan yọ lẹ́nu lágọ̀ọ́ ara, ẹ bá mi kàn sí Renix Connect. Nọ́mbà wọn lẹ̀ ń wò yẹn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ bọ̀, ẹni tó ń wọkọ̀ ń sìn kó wá jókòó sínú ilé, kó máa wá ṣàdúrà. Aládùúrà ò lè ṣe, àníkẹ́ má ṣàdúrà, but you have to come out, look good.
Jẹ́ káyé rí ẹ, jẹ́ káyé mọ̀ ẹ́, jẹ́ káyé mọ̀ wípé yes, ìwọ náà wà ń bẹ̀. Ó ta sánsán díẹ̀, òun wáyàwó, o lè kì mọ́nú ilé. Ọlọ́run ló máa ṣe àní ó má ṣàdúrà. Àdúrà wà. Bíbélì sọ pé àdúrà ló pa Kírísítẹ́nì láti bọ́ lọ́run rìn. Kùránì sọ pé àdúrà ò ṣe fúlẹ̀ múmin. Ẹ̀ ṣé wọ́n sọ pé, wọ́n sọ fún mi pé àdúrà everything ni. In civilized country, they work and pray. When I was in primary school, money of primary school nígbà yẹn, mọ́tò wa tó máa ń lẹ̀ síbi báàjì báàjì tó máa ń lẹ̀ máa yà, work and pray ni. Kì í ṣe pray, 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 pray and don't work. Ẹni tó ṣe ń tẹ́ fi ń gbọ́ mi, ẹ̀yin wò mí lórí YouTube, ẹ mọ ọdún tó ti ń ṣiṣẹ́ lórí ẹ̀ ni. Bí báwo ni Yorùbá wo iṣẹ́ máa sọ̀rọ̀ l'Amẹ́ríkà tó máa gbọ́ káàkiri gbogbo àgbáyé? Ẹ mọ etí tó ń generate nípa kí lórúkọ ẹ̀, nípa data tá à ń lò ní. Ṣé mọ etí tó ń generate ni? Journey of a million mile start with a step. People are making money. Àgàgà ayé tá wà yìí, a dẹ̀ ń sọ fún yín pé ká dá dúró, ká gbalẹ̀ wá, ká fi sense sí yín lórí. Èyí tọ́pọlọ yín ti dọ̀tí, ká bá yín fi hypo, ká bá yín fi fọ̀, ká fi bleach díẹ̀ sí, ká bá yín fi bleach ẹ̀ out, torí ọpọlọ ọmọ mi ó ti yẹ̀, ọpọlọ mi ò ṣiṣẹ́ mọ́. Tá bá gbalẹ̀ wa, àá jẹ́ kó yé yín pé ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ ní kí ló fẹ́ jẹ́ láyé. Mo rí comment section tẹ́nìkan mi pé, "Where are you heading to? Where is Yorùbáwùyí heading to?" Ìkànnì, she is heading to Jahannama. Will you keep your Jahannama to yourself? Ṣó lálàáfíà? Just keep your Jahannama to yourself. I am heading to where the Americans are heading to, where the Chinese people are heading to, the Britain, the British, where they are heading to, Italian, the Germans, where they are heading to. Many of them are already living in 2050. N tẹ́ ìmọ̀ ẹ̀tẹ́ ìṣẹ̀lẹ̀ máa dáwọ́lé ní 2050. Many of them ti débẹ̀. Ṣe rí ìgbà tó ń campaign ní America, tí Kamala àti Trump tó ń campaign, ẹgbẹ́ kan ní ẹ a máa ṣe omi fún yín, a máa ṣe iná, a máa ṣe títì. Ṣe gbọ́ kan fi yẹn campaign? But in 2024, àwọn ìjọba Nàìjíríà ṣe ń campaign, a máa ṣe omi, a máa ṣe iná, a máa ṣe títì. Wọ́n fẹ́ẹ́ lè sọ fún mi pé àwọn abáyín báyàwó yín sùn. And when they come in and they fail, they call you lazy Nigerian youth. So what do you expect of them? Are you not lazy? Ó kàn pé torí ẹ̀yin òpònú kan wọ́n ṣe wọ́n kó gbogbo yín papọ̀. They generalize it pé Nigeria youth are lazy. Nigeria youth are not lazy. Ṣùgbọ́n àwọn dìdìrín kan wà láàrin wọn tó ń jẹ́ bad egg, tó fẹ́ bà crate of eggs, tó fẹ́ bàjẹ́. Àwọn òbu ẹyin kan tó pọ́pọ́ lọ́wọ́ ti bu, wọ́n wà láàrin àwọn ọ̀dọ́ Nàìjíríà. Will you just wake up from your slumber and know that education ó wà, religion ó wà, ìgbélé ayé ìrọ̀rùn wà? Ìwé mélòó làwọn China ń kà nísìn? They go into technology. Wọ́n ṣe máa lọ sínú oòrùn, tó máa lọ sínú òṣùpá, tó máa lọ sínú sánmọ̀, tó máa lọ sí anywhere. If care is not taken, wọ́n fẹ́ lè sọ pé bùlà address káwọn wá address ilé Ọlọ́run. And they are improving. And they deceive you pé ọba àjọkẹ́ ayé lọ́lọ́run, àṣàkẹ́ ọ̀run ni, ó máa kẹ́ everybody láyé, either òsìn àbí òsìn. They program your brain. Wọ́n program ọpọlọ ẹni. Either òsìn lọ́run, either òsìn lọ́run, ọba àjọkẹ́ ayé ni, àṣàkẹ́ ọ̀run ni. You are waiting to go to ọ̀run, àbí láti gba reward ẹ. Then why don't you live so early kó ètò lọ gbádùn? Ẹ tó preach fún ẹ pé àjọkẹ́ ayé lọ́lọ́run, àṣàkẹ́ ọ̀run ni, tó tí ìyá dẹ̀ ń jẹ láyé, kò fẹ́ kú, kó lọ sọ́run lọ jẹ àṣàkẹ́. Wo wá ti rí pé òpònú ni ẹ́. O tí kò tí ṣó kò tí clear fún ẹ sí pé ṣùgọ́mù ni ẹ́. Yẹ kó tí máa clear fún ẹ náà bí kò ń ṣe bí dìdìrìn. Wọ́n kàn fi yẹn program orí ẹ ni. Ayé la máa ṣe ká tó ṣọ̀run. Remember, gbà tí wọn ò tí ì bí ẹ, Tó wà nínú oyún, tó ń kẹ́ ẹ, ah, kíní kan, ah, wàá máa kú tó bá dáyé. Bó ṣe ń jẹun ọ̀fẹ́ wà tí yẹ wà nínú oyún ẹ, tójò bá ń rọ̀, òjò nípa ẹ́, bóòrùn ràn, òòrùn nípa ẹ́. Ìyá ẹ̀ máa kó lè wọlé. Ìyá mi gan kò ní tó fẹ́ jẹ bẹ́ẹ̀ tánà pé mo wà nínú oyún kan mi má jarun jẹ, á lọ wá tó máa jẹ by fire by force, á jẹun kí wọ́n lè jẹun kó lè mí. Mo fẹ́ wọ mọ́tò, máa gbé wọ mọ́tò ni. Pàtó wà nínú ìyá ẹgbàá yẹn, wàá máa sọ pé, ah, tí n bá délé ayé, ilé ayé yẹn ẹ dà pé màá gbádùn jù báyìí lọ, because you live in expectation. That is why you are disappointed. You are disappointed when you come to ilé ayé. O feel disappointed gan. Ṣùgbọ́n tó wà nínú ìyá ẹ̀, o ti pé tó bá délé ayé, wàá gbádùn gan. Ilé ayé ló wà yìí sìn o. Tinubu yọ pọ́npọ́n ni o. Ó yọkùn ọmọlódò dẹ, ó sódò dẹ dodo orin, ó bẹ̀rẹ̀ sí ní fọ́ ẹ lórí ni o. Kí lórí ṣe sí i? Ṣó lè jókòó síbì kan sìn kó máa retí kẹ́nìkan bẹ́ẹ̀ sóúnjẹ fún ẹ? Ibi ló máa fọ́ ojú ẹ. Jí lójú oorun ẹ kó má sùn. Yorùbáwùyí lórúkọ mi. Yorùbáwùyí lèmi ń jẹ́. If you are seeing me for the first time, I am the one and only Akalolo of Yorùbá land. Adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ lọ́yọ̀, olóyè tí ò pé méjì, Àbẹ̀ní ọmọ òṣèré pààrọ̀. Tó bá fìlì kó máa pààrọ̀ tàwa, wàá déwájú Elédùmarè o. Tó bá kọ́ déwájú federal government, tó bá sign ẹ̀ fún ẹ, ajé ògùn gbọ́, ó máa kanlẹ̀kùn bàbá God. Èèyàn kí wọ́n lọ́run lójú lásán o. Àkọ́kọ́ kú bí 99 times 99 times. Àkọ́kọ́ lọ bá Ọlọ́run pé Ọlọ́run alpha kò wòye ọdún tó máa jẹ́ o. 99 times 99 times, how many years ló jẹ́ fẹ́yìn tó bá kàwé ní comment section? Tó bá padà wá sáyé ń gbà yẹn, tó bá bá èmi, kò lè wá gbé ṣan sókè o. Tó wàá dẹ̀ bá mi kó káwọn family ẹ̀ kó jọ wọ́n gbóngbó lórí. See you on my next show. I love you. If you have not subscribed to my YouTube channel, Yorùbáwùyí, oya, what are you waiting for? Tẹ subscribe button ẹ, notification bell ẹ, tẹ sí all, má personalize ẹ, tẹ sí all ni. Lórí Facebook, lórí TikTok, Wuyì náà ni mò ń jẹ́. Tí ọmọ ẹ̀ ṣe yẹ kó rí wá pé o, ẹ yẹ kó rí wá fapò, ẹ jẹ́ kí orí wa kó ṣe kí ni, kó fa epo, kó fa epo. Wake up. Ayé ò rìn mọ́, ayé ń sáré ni. Ayé ti kó trainer sẹ́sẹ̀, scooter náà kó sẹ́sẹ̀ nísìnyí, wọ́n ń sáré lọ ní. Ayé ń fò, wọ́n ti ayé ti wùyẹ́, ayé ń fò nísìnyí ni. Àwọn ọmọ kékèké kékèké ní other countries, developed countries, wọ́n ń develop ìlú wọn, èyí ń develop ẹ̀sìn Nàìjíríà. Ẹ máa wá ṣe àgàgà blue app yẹn, máa ṣe bí olórí burúkú ń bẹ̀. Ọ̀wọ̀ náà ni náà ròyìn aláyé ẹ̀dá kalẹ̀ tán fẹ́ wọ̀. Ẹ wá gbé kó sì dànù, iná wo ló gbé kalẹ̀? Ẹ ẹ jáànámọ̀ jáànámọ̀ ya aláyé ẹ̀ wò. China tìlú wọn dà, jáànámọ̀ ò náà máa lọ. Àwọn akọ̀ ń jáànámọ̀ o. Iná tó ń sọ yẹn ló máa kọ́ ọ́nù náà yẹn gidi gan. Àwọn tó ń ṣe dáadáa láyé, Ṣúkú àǹbàgì tó ṣe Elon, bàbá Elon tó lówó jù láyé, àwọn àwàánu náà gan. Dangote máa wà ń bẹ̀, Tinubu máa wà ń bẹ̀, Shettima, Fẹlá Aníkúlápó, Barrister, èrò máa yapa nínú iná. Àwọn China wọ́n máa pọ̀ nínú iná gan. Amẹ́ríkà, Joe Biden, Trump, Kamala, gbogbo wọn pátápátá a máa pọ̀ ń bẹ̀, a máa ṣe fàájì. Wọ́n tó wà ládùúgbò náà, ojú ẹ̀ máa ràn, ojú ẹ̀ máa ràn, a máa ṣe barbecue sóríṣiríṣi ń ṣi èrè. Ọ̀wọ̀ náà ni, ọ̀wọ̀ náà ni, kó sì dànù, kó sì kọ́kọ́ sì kọ́kọ́ rádaràda síwájú iná yàrá yẹ ẹ̀wò ló kọ́ kalẹ̀ tí wọ́n fẹ́ wọ̀. Ìwọ ni pa tó ń pin iná, kọ́kọ́rọ́ náà ẹ̀ ló wà. Ṣayé jayé, kí ni àwọn ọmọ máa dé bá planet? Epo tó wà ní Dubai, wọ́n sọ fún yín pé epo táwọn ní, àwọn ọmọ bíi 1,000 kìíní kan àbí 100 kìíní kan years làwọn ọmọ ọmọ àwọn sì máa dé bá epo. Ṣé wọ́n lè wà láyé 100 years? Wèrè ọ̀wọ́ náà. Àwọn British ṣé wọ́n ṣe gold ní? Italian gold, Brazilian gold, kìíní kan gold. Sọ fún mi tí wọ́n ti ń wú gold nílùú wọn. Yẹ sọ fún mi tí wọ́n ń ta Nigerian gold. Gold kún gbogbo everywhere, gàgà lẹ Yorùbá, gold wà ní everywhere. Sọ fún mi bí wọ́n ti ń ta Nigerian gold. Òpònú kàn program orí yín sínú ìwé kan.
Ọ̀wọ̀ náà ni, ọ̀wọ̀ náà ní ọjọ́ àná mọ̀ kó ṣí dànù, kó ṣí síwájú, kó rádaràdà, kó ṣí lọ, kó wèrè síwájú. Èrò máa pọ̀ nínú iná, àwọn á ṣe party, àwọn á ṣe carnival ń bẹ̀. Mi inú má ṣẹ̀sìn ló bá fẹ́ ṣe. If you want to be a Muslim, jẹ́ Muslim tó ní common sense, tó ní common sense. Ìlú tó ti fún ẹ níwèé, wọ́n ń ṣe fàájì níbẹ̀. Ìlú tó ti fún ẹ níwèé, wọ́n ń develop níbẹ̀. Ìlú tí wọ́n ti fún ẹ níwèé, ò lè sick kọ́ wọ́n máa ka kíní kan sí ẹ létí, wọ́n máa gbé lọ hospital ní mẹ́rin. If you are a Christian, wo kọ́kọ́ ṣí orí ẹ̀ kalẹ̀. Kí ni mo fẹ́ ṣe? Tíyẹn bá sick ní Israel, kọ́kọ́ wò, kọ́kọ́ béèrè lọ́wọ́ ara ẹ̀ bí Israel gbàtí wàhálà dé nísìn, ṣé wọ́n kó tàtàtà jáde ni àbí wọ́n ṣàdúrà? Bàbá sọ fún wa wípé ẹ tí wọ́n sọ pé àwọn gbàdúrà, bàbá Adébóyè tí àwọn sọ pé àwọn gbàdúrà, dọ́là bá ti di ₦10,000, 10,000 $1, èló ní búrẹ́dì máa jẹ́? Béèrè lọ́wọ́ ara ẹ̀ pàtí Israel àti tí Gaza àti Israel tó ń bẹ́ síra wọn nísìnyí, wọ́n kó ẹrù jáde, wọ́n ṣì nǹkan jáde, wọ́n kó ẹrù jáde, wọ́n yin tàtàtàtàtà, wọ́n yin nonsense fúnra wọn. Tọ́pọ̀ àwa ní sọmọ ayé kan máa ní ẹ jẹ́ ká lọ ka kinní kan, àwọn tó ń pariwo ní ẹ tàbátì àdá kinní kan la máa kà fún Israel, Israel máa parun. Ṣé Israel ti parun nísìn? Aṣọ ìgbàlẹ̀ yẹn máa ń dá fún gbà, ewúro òsín ló máa já sí ilé. Kó tó bá yẹ òun la máa fi ń wé òun. Kí ni tí kíní tó deserve la máa fún. Kí ni ayé ẹ deserve? Kí ni future ẹ deserve? Àwọn tó ń bọ̀ lẹ́yìn, kí ni wọ́n deserve? Ṣé ká kàn jókòó ká máa ṣàdúrà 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 nìkan ni ó deserve ni? Àgàgà ẹ̀yin ọ̀dọ́ nísìn, wo tí tó ń fi AI dá lára, wo tó ń fi AI ṣe nísìn. Ẹni tó ṣe Elon, àbí kí ló kọ, Mark Zuckerberg, ọlọ́mọ ẹ̀ kí Mark Zuckerberg, ọlọ́mọ ẹ̀ kó padà sùn mí, tó ṣe app tó fi ń wò mí. Jọ, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ jàre, ọmọ ọdún mélòó ni? Ọdún kèlò tó ti ń gbowó nì? Definitely àwọn àtàwọn máa wọjá àná, wọn máa rí íńtánẹ́ẹ̀tì lò. Ẹ̀yin wèrè, àwọn máa rí íńtánẹ́ẹ̀tì lò, ẹ̀yin ẹ̀ ní rí íńtánẹ́ẹ̀tì lò. Àwọn àna máa browse, àwọn olóṣì, àwọn máa browse, wọ́n máa tẹ, àwọn máa tẹ làpì. Ẹ jẹ́ kó rí yín pé wake up, wake up, work and pray ni, not pray, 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 pray. Work and pray. Kí ni next thing? Kí la fẹ́ ṣe? Kí ló kàn? Ìgbésẹ̀ wo ló kàn? Kí ni mo lè ṣe? Wá wo, kò sí bí fóònù ṣe lè ya wèrè tó. Tó ní fóònù yìí o, ó ṣe kinní kan o, tó bá dé Nàìjíríà, àwọn ọmọ ogun wọn máa ṣí. Fóònù kan bàjẹ́ ní Amẹ́ríkà, àti àtàrà àti máa tún fóònù ṣe bíbí London use o. Àwọn kan wà ní kinní tó bá jókòó tì báyìí, wọ́n á tún fún ẹ̀ tó ẹ̀dọ̀ ẹ̀ ní company wọn náà ti ń ṣe fóònù tó ń employ àwọn ọmọ ẹ̀ sí. Kì í ṣe pé ọpọlọ ni wọ́n lò. Ok, àwọn tí wọ́n ní ọpọlọ yẹn nísìn, kí ló tíjọba ò support wọn kó máa ṣe phones fún wa? iPhone, tọmọ mi bá rí, tó bá rí material, á ṣe iPhone 200. But they keep on deceiving you because they don't want you to do it. Ó dọ̀ ọ̀run ká tó gba aládá. Àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run, àṣàkẹ́ ọ̀run pa ẹ́ ń bẹ̀. Àjọkẹ́ ayé kì í dè tọ́wá dọ̀run náà ṣe máa ṣe kinní kan. Ṣó òun ṣeré ní àbò ń ṣe èrè? Wake up, man. Africa, àwọn a ní good education. Àwa là ń fund education lókè òkun. Àwa la gbárí Nàìjíríà tó ń ta lórí wa. Àwa la lọ sí ìlú òyìnbó lọ sọmọ ọ̀dọ̀. Àwa la wá kó gbẹ kó tọ̀ níbi bíi because we have bad leaders, selfish leaders, greedy leaders with òpònú ọmọ ẹ̀yìn. When you have greedy leaders, selfish leaders, wicked leaders, and you are Dìdìrìn ọmọ ẹ̀yìn, dìdìrìn followers, òpònú followers, gọ̀ǹgọ̀ṣù followers. They will live long. Wọ́n tún wá pàṣẹ sí àwọn ọmọ wọn láti fìyà jẹ àwọn ọmọ tiẹ̀. Many of you, kò síṣẹ́ eré tó lè ṣe. Èpè àwọn ọmọ ẹ̀ ò ní jẹ́ kó rálùjọ náà wọ̀. Ọkọ sílẹ̀. Èpè àwọn ọmọ ẹ, àwọn ọmọ ọmọ ẹ, your fourth, fifth generation, èpè wọn ò ní jẹ́ kó rálùjọ náà wọ̀, because wọ́n bá mọ̀ pé ní ayé ìgbà tí nǹkan báyìí ń ṣe báyìí, bàbá àwọn náà wà ní ayé nígbà yẹn, ṣùgbọ́n òṣì ló ń ṣe, ẹ̀sìn ló gbójúlé. Àwọn ọmọ ẹ̀ máa fún ẹ lépè o. Tó pé bá dé ẹnu ọ̀nà àlùjọ náà báyìí, if there's one àlùjọ náà o, tó bá dé ẹnu ọ̀nà àlùjọ náà báyìí, àwọn ọmọ ẹ̀ máa mú kùn mọ̀. Èpè táwọn ẹ̀ bá ṣẹ́ fún, èpè máa di kùn mọ̀. Asán ẹni, asán ẹni, orí ayí dànù. Èpè àwọn ọmọ ẹ̀ ó máa tọ̀nù di ẹ̀hànnà, á ya ẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ tó pé ò ní wọ àlùjọ náà ẹsẹ̀. Èpè àwọn ọmọ ẹ̀ máa dúró lẹ́nu géètì ni. If we refuse to speak up now, who will speak up? Who will? If we turn ourselves to coward now and we refuse to speak up, then who will speak for us? Who will speak on behalf of our children to come? Àbí òṣì tẹ́ ẹ̀ ń ṣe náà làwọn ọmọ adé bá ẹ máa jogún òṣì kalẹ̀ fáwọn ọmọ yín. Ó ti ń bínú bóyá pẹ̀lẹ́, má bínú, má bínú, kàn ṣe normal ni kò lè bá ara ọmọ. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni mò ń jẹ́ pé mò ń ká lòlò. I am the one. If you are seeing this page, Yorùbáwùyí TV, for the first time, either on YouTube or Facebook or TikTok, whatever, I am the one and only Akalolo of Yorùbá land. Adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ lọ ní olóyè tí òpè méjì orílẹ̀ kẹ́ni abẹ́ni ọmọ òṣì pààrọ̀ tó máa pààrọ̀ tí wọ́n máa déwájú federal government tó máa wá sign ẹ̀, wá déwájú Elédùmarè. That means to say wàá kú bí 99 times 99 times. See you on my next. Bye. Ó dàbọ̀.